Gbọ́ mi, ògo ògo dé ẹ̀mí pin kò ní jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Tó bá ní gbègbègbè wọn ní gbèjù sí inú ilé ẹ. Gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ tàṣẹtàṣẹ ni, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrújú Ọlọ́run. Mo dúró, mi ò dá dúró, mo sọ, mi ò dá sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrújú Ọlọ́run, mo pàṣẹ ràn sínú ayé ẹ. Mo ní gbogbo ìdíwọ́ ìdènà láyé ẹ, ó dópin. Ogun jàǹkárìwọ̀ ayé, jàǹkárìwọ̀ òkùnkùn tá a fi ń dì ẹ́ mọ́lẹ̀, ọ̀run kó dáná sun. Okùn tá a fi ń fà ọ́ sẹ́yìn níbi ògo, tá a jẹ́ kó débi ògo, ibi ìṣerere rẹ, tó jẹ́ kó débi ìṣerere rẹ, tó ń fà ọ́ sẹ́yìn, ogun ọ̀run kí ó dáná sun lónìí. Mo ní látòní lọ, ìṣerere tó kọjá òye rẹ, ọ̀run kó yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ojú rere tó kọjá òye ènìyàn tí wọ́n á ní báwo ló ṣe ṣe, báwo ló ṣe rọ́nà àbáyọ, ọ̀run kó yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo ní látòní lọ sẹ́, tẹ́gbẹ́ ẹ bá ń jòkó, ìwọ yóò máa rìn. Tẹ́gbẹ́ ẹ bá ń rìn, ìwọ yóò máa sáré. Mo ní tẹ́gbẹ́ ẹ bá ń sáré, ìwọ yóò máa fò. Ó ti di àṣẹ, àròdẹ̀ ti rọ̀ mọ́ ní orúkọ Jésù. Mo pa aláṣẹ ní mi dá alábàá gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Látòní lọ, mo lógun tó ń dín ní lọ́wọ́ kò ní dín ẹ lọ́wọ́. Ọwọ́ tó ń já ọmọ ológo bọ́ nínú ìran rẹ, tó ní pé ò ní gófà gbégbèlékè ni wàá dé dúró, wàá kú báwọn òbí ẹ ṣe kú ní orúkọ Jésù. Mo pàṣẹ sínú ayé ẹ, gbogbo agbára náà kò jóná ní orúkọ Jésù. Mo ní dragoni ṣubú lulẹ̀ níwájú àpótí ẹ̀rù. Gbogbo dragoni ayé ẹ tó ní pé báwo ló ṣe máa gbé gbà, látòní lọ, wọ́n máa ṣubú lulẹ̀ lójú ẹ ní orúkọ Jésù. Mo ní látòní ilẹ̀, wọ́n máa ṣubú lulẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run yóò dìde, yóò ṣàánú fún ọ. Ìwọ yóò ráàánú gbà, wàá di alábùkún fún. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ látòní lọ. Mímí kan ò tún mì ẹ́, adínlọ́wọ́ kò tún dí ẹ lọ́wọ́ mọ́, torí ipò tí mọ bàbá tó bá dẹ̀ nígbàgbọ́ nù àdúrà yìí, wàá gbégbá ọpẹ́. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ comment, kẹ́ share, kẹ́ dẹ̀ subscribe. Ọlọ́run wà pẹ̀lú yín.